Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Jọ, ẹ má bínú nǹkan tí mo fẹ́ sọ kọ́.
Ẹ má sọ nǹkan tó máa bí mi nínú. Tẹ́ bá ti mọ̀ bẹ́ẹ̀, ẹ má sọ rárá, ẹ má sọ nǹkan tó máa bí mi.
Ẹ jẹ́ kí n sọ, ẹ jẹ́ kí n sọ.
Láti má bínú jàre, bàbá wo gan náà lè sọ̀rọ̀ sí? Ẹ jẹ́ kí èmi kan sọ̀rọ̀. Bàbá èlò, how many years kan tó fi
Ní tí àwọn èèyàn tó ti fẹ́ sọ̀rọ̀, ẹ̀jẹ̀ kan sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ṣé mọ̀ pé ìfẹ́ yín ta ní la ṣe wà, la ṣe sì wà lọ́dọ̀ yín. A nífẹ̀ẹ́ yín gan ni. Kò possible káwọn kan máa ní ká máa dáwọ́ lórí platform, ká máa dá wọ́n nítorí ara ìfẹ́ yín ta ní la ṣe ń dá. Ẹ jẹ́ ká máa trust nǹkan tẹ́ bá ní ká máa ṣe. Ẹ jẹ́ ká ṣe níbi tá a dáwọ́ wá sí tán ṣe ń ṣekúṣe yẹn. Tó bá ní pé ká sue bàbá yẹn ni, ẹ jẹ́ ká sue ẹ̀, so that next time tẹ́ bá ní ká ṣe nǹkan, a máa tún máa ṣe ni. Kò ṣe pé eléyìí àní rí solution, wọn ní ṣe nǹkan kan lé lórí, a tún máa wò pé ibo la tún máa kówó mi sí, ẹ máa tún máa ní ká dáwó síbẹ̀. Èmi o, àwọn ẹlòmíì lè dá. Tẹ́lẹ̀ ò bá dáwó nínú gbogbo àwọn olólùfẹ́ yín, kò lè yọ nǹkan kan. Gbèmí ò ní dá owó tí bàbá yẹn ò bá jẹ̀yà yìí. Bàbá yẹn gbọ́dọ̀ ṣàlàyé. Ṣé mo pé nítorí ẹ̀mí àwa kò ṣe kí n lè gorí panel yẹn.
Ẹ wọ́n máa wá ṣàlàyé, a máa drag wọn tó máa fi wá ṣàlàyé ni. Wọ́n máa wá ṣàlàyé, àmọ́ wọ́n máa wá ṣàlàyé, wọ́n gbọ́dọ̀ ṣàlàyé. Bàbá ò gbọ́dọ̀ wá sórí show kan má wá ṣàlàyé. Tó bá pé bẹ́ẹ̀, ká da gbogbo ẹ̀rù.
Because bàbá yẹn kò tí mọ kò tí mọ nǹkan tó ṣẹlẹ̀ sí kó tó ṣẹlẹ̀ yìí, òun ló ṣe é jẹ́ káwọn kan tó máa lọ lo picture, àwọn kan fi lo picture àwọn èèyàn. Tó tí bàbá yẹn tó bá ti ń gbóná wọn láti lọ sọ fún wọn pé ẹjọ́, ẹjọ́, ẹ má lo picture àwọn èèyàn mọ́, ẹjọ́. Bọ̀ bàbá yẹn ò tí ì máa sí ilẹ̀. Àwọn èèyàn tó ń sọ̀rọ̀ lórí panel yìí lè ní sí yìí kan fi ti gbé picture wọn lọ síbẹ̀. So ẹ jẹ́ kí bàbá yẹn máa feel heat yẹn, ẹjọ́. Bàbá yẹn gbọ́dọ̀ máa feel heat yẹn gẹ́gẹ́ bí nǹkan tí Andy sọ. Àwa èmi ready, àwọn kan náà dẹ̀ ready láti kówó síbẹ̀ pé kí wọ́n wá
Ẹ wo láti sinẹ́, ẹ jẹ́ kí n parí submission mi, ẹ jọ̀ọ́.
Alright.
Round up, Prince.
Yes, ẹ jẹ́ ẹ keep boss, God bless you. Nǹkan tí mo tún fẹ́ sọ ni, the last thing tí mo fẹ́ sọ ni, kò ṣe owó yẹn ń dùn ó ṣe rí, personally ó ń dùn mí gan. Apart from nǹkan táwa dáńbí lórí platform yìí, £1,200 ni mo tún dá extra tí mo tún jù sínú GoFundMe, not knowing pé inú inú apẹ̀rẹ̀.
Ṣe evidence? Tell evidence.
Ah, ó wà dáadáa.
Ẹ tọ́jú evidence yín, ó lè ní Ó lè wà ní
Ó wà dáadáa náà. Ẹ ṣe understand, ẹni yẹn wá náwó yẹn, kẹ́ wá ṣe akátá, kẹ́ wá sọ ẹ tí ẹ sọ̀rọ̀ kankan. Irú vengeance yẹn wá ní gut láti máa bú láti sinẹ́ àti Yomi. Who are you? Wọn tiẹ̀ ṣe anything, wọn apologize.
Ṣe báyìí lẹ fẹ́ lẹ́ ń bá mi ṣe fracas láti jọjọ́ yìí. Ẹ fracas là ń ṣe náà. A máa fracalize everything. Tá máa fracalize ẹ̀, táyé gan máa mọ̀ pa ń ṣe fracas. Mo náà lẹ́nu tó mi sẹ́ ilé ẹ̀yìn èyàn látijọ́ tẹ́ ti ń ṣe wèrè yín, èrò yín ò wọ 400. Ẹ léèyàn, èrò yín kẹ́ ẹ lọ gang up gan, kí gbogbo yín gang up, kẹ́ ẹ wà lórí panelist gan, ẹ tí wọ 400, ẹ tí wọ common 400, ẹ tí wọ 400. Bẹ́ẹ̀ ṣe ń gang up, kí gbogbo yín tún lọ papọ̀, ẹ tún rí, ẹ tún máa ń ṣe, tẹ́ tún máa lọ papọ̀ sójú kan báyìí, ẹ máa tún lọ panel, ẹ tún máa wà lórí panelist, tẹ́ máa jókòó síbẹ̀, tẹ́ máa la òbò mọ́lẹ̀ níbẹ̀, tó yẹ pé ẹ̀ nílé bọ́lẹ̀ báyìí. Still yet náà, èrò yín ò wọ 400. Ẹ rí i pé ńgbà tẹ́ ń sọ̀rọ̀ GoFundMe ń sìn, ẹ̀ṣẹ̀ ń lérò, tẹ̀ṣẹ̀ ń fáyà wípé ẹ fáyà Mr. Muiwa. Mr. Muiwa ò dẹ̀ lè ṣe nǹkan. Mr. Muiwa, bàbá Mohbad ò lè bọ́ síta pé Mr. Muiwa betrayed òun. Ẹ kàn ń lo Mr. Muiwa láti fẹ́ fi cover ara yín ni. Mr. Muiwa nìkan kọ́ ló yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ nípa ẹ̀, because bọ̀dá Mr. Muiwa ò lè ṣe nǹkan kan without baba consent. Wọ́n jọ mọ̀ ń pa ẹ̀ ní. Ẹ wá lọ rántó, ẹ lọ lo gbogbo mọ́zù yín, ẹ lọ lò ó fún Mr. Muiwa, ẹ wá ń fọwọ́ ra bàbá lórí. Ẹ lọ lo gbogbo mọ́zù yín, ẹ ń lò lórí Muiwa. Ṣé Muiwa máa ṣe nǹkan without baba consent? Nítorí pé òun ni legal, kí lẹ tiẹ̀ gbélé lọ́wọ́ náà?
Power of Anthony.
Power of attorney, òun ni legal power of attorney, àbí bẹ́ẹ̀? Ṣé ó fẹ́ sún Mr. Muiwa lè sun owó yẹn without, ó lè sun adúrú owó yẹn kó òun GoFundMe without baba no?
Wọ́n ti tọ́ ìjà láti snẹ́ báyìí o.
Ṣé bàbá sọ yí pé Muiwa betrayed òun, àbí bàbá Muiwa, Ṣé bàbá sọ wípé Múyìwá gbéhùn lówó? Bàbá ò bọ́ síta, wọn ò complain. Kí bàbá bọ́ síta kó wá ṣàlàyé. Tó bá pé Múyìwá ló gbé wọn lówó sá lọ, kádẹ́ drag Múyìwá, gbogbo wa àpẹnupọ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ tàwa yìí. Bàbá ò sọ pé Múyìwá gbowó òun sá lọ. Ẹ má ẹyin bí tó yẹ kẹ́ sọ̀rọ̀ sí, ẹ sọ̀rọ̀ síbẹ̀. Bàbá ò sọ wípé Múyìwá gbowó òun sá lọ, kò síbẹ̀. Ẹ kàn mọ̀ọ́mọ̀ lọ drag ẹni ẹlẹ́ni ni. Ẹ kàn mọ̀ọ́mọ̀ fi ṣèkà. Ìkà tọ́lọ́run dá yín yẹn lẹ fi ń ṣe, ló fi jẹ́ pé ẹ lè sòótọ́ ọ̀rọ̀. Bàbá Múyìwá nìkan lẹ̀ ń drag. Ẹni tó yẹ kẹ́ ẹ drag, because Múyìwá ò lè ṣe nǹkan without baba consent. Wọ́n jọ mọ̀ ń pa ẹ̀ ni. Bọ́n ṣe sún owó kúrò nínú GoFundMe, wọ́n jọ mọ̀ ń pa ẹ̀ ni. Ẹ wá lọ ń lo Múyìwá, ẹ wá lọ mú mọ́ọ̀sù yín, ẹ lọ ń gbé lórí Múyìwá. Ẹ lọ pa, ẹ dẹ̀ lọ pa, ẹ lọ pa, kẹ́ ẹ pa fún bàbá. Bóyá bàbá sọ fún yín pé ó betrayed òun, bóyá bàbá sọ fún yín pé kò ṣiṣẹ́ bí iṣẹ́. Ẹ ti ya wèrè, ẹ ń ṣí èrè àná máa fracalize ẹ ní. Ẹ ti ya wèrè, ẹ ṣẹ̀ bẹ̀rẹ̀ àní gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe mọ́sùn yìí tó ẹ̀ léèyàn tó mi, ẹ lérò ńlẹ̀, ẹ ní voice ńlẹ̀, ẹ kéré, ẹ bí ń tẹ below. Ẹ̀yin kọ́ lẹ máa lé mi. Ẹ̀yin àti Bukky Jesse kẹ́ ẹ lọ papọ̀ gan, ẹ̀ tí pọ̀ tó. Olórí burúkú ni wọ́n ti mọ̀ yín ní, wọ́n mọ Bukky Jesse. Kò antecedent Bukky Jesse ló ń tẹ̀lé láyé ẹ̀, antecedent Kọfí ló ń tẹ̀lé láyé ẹ̀. Àwọn ẹ̀ láti antecedent gidi náà, antecedent gidi wo lẹ ní nínú story yín? Ẹ ní antecedent gidi rárá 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 àti rárá. Ẹ ń ṣí èrè, olórí burúkú ni yín. Prince round up jàre.
Tẹ́ bá tiẹ̀ ṣe tí Téèyàn kan sọ̀rọ̀ lọ́wọ́.
Mo kàn fẹ́ sọ ẹ jọ nípa ti lọ́ọ̀yà yẹn, tó bá ṣe ṣe, we should all come together kí láti snap
Màá lo platform mi láti fi gbára mi sílẹ̀ lọ́wọ́ yín. A máa dá gbogbo ẹ̀rú ni.
Yes, ká ní Ká ní lọ́ọ̀yà yẹn, ká dẹ̀ start afresh, and I believe with break the silence and the lawyer, they can still do something. They can still do something. So, but anyhow ṣá.
All right.
God bless us. Nothing do us.
Ẹ
Ẹ jọ̀ọ́ sir, ta ló bá wa ṣe last placard nígbà tí wọ́n fẹ́ ṣe ìgbà tá a fẹ́ ṣe kíní, kí ló ń pè tá a ṣe ní Kòròdú last time yẹn?
Mama tí bí nǹkan ló ṣe. Mama tí àti Bíntín.
Ẹ jọ̀ọ́, a máa need another one next corona interest. A need láti kọ, we need accountability sí kí gbogbo wa ká dání lọ corona interest. Ẹ jọ̀ọ́, màá contact màmá tí màá message wọn.
All right. All right.
Ṣé tí ẹ rí, àwọn kan máa ń sun ẹkún ní ìgbà tí Yomi ti wá, tá a rí pé tá a rí nǹkan tí Yomi ń ṣe, tá a rí nǹkan tí Yomi gbé tó gbé dání, tá a wá ń tẹ̀lé Yomi, tá a wá ní kán support Yomi, tá a wá ń support Yomi, táwa ti ẹ̀rọ wípé justice kan náà ni gbogbo wa jọ ń wá, táwọn kan wá gang up, tán wá bẹ̀rẹ̀ sí ní sun ẹkún, tí wọ́n wá ń gbó bí ajá àdìgbòlugi, tán wá bẹ̀rẹ̀ sí ní bugi jẹ kiri, tán làwọn fẹ́ kó sẹ́nu tírélà nítorí pé à ń support Yomi, tán wá ń sọ pé àwa ò kàwé, pé a ò ka ọpọlọ. Nígbà tí a wá rí pé níbi bí wọ́n bí Yomi ṣe wá ń gbogbo ẹ̀, tí Yomi gbogbo evidence tí Yomi wá ń gbé jáde, tí wọ́n wá ń block, táwa wò ó pé táwa fúnra wa wá rí sí pé, ah, tó bá jẹ́ pé àwọn people yìí ń wá justice ni, gbogbo nǹkan tí wọ́n ń block yìí, wọ́n ní máa block ẹ̀ náà. La wá wò pé àwọn people yìí, wọ́n wá justice now. A wá ń sọ pé a wá bẹ̀rẹ̀ sí ní sọ díẹ̀díẹ̀ pé àwọn people yìí ò àti níbi tí wọ́n ń lọ, pé alágbájá wá justice, làkàṣègbè wá justice, nǹkan báyìí lálágbájá ṣe, nǹkan báyìí ní tàmẹ̀dún ṣe. Ẹ̀yin wá ń sọ, ẹ̀yin wá ń wá fún wa, ẹ̀yin wá ń ṣèpè, ẹ̀yin wá ń sọ pé àwa jẹ́ illiterate, ẹ wá ní pé a ò kàwé. Ẹ jọ now, nígbà tí gbogbo ẹ wá fọ́jú pọ̀ báyìí, tó ti sọ wá jáde nísìn, tí ẹ̀yin wá rí nísìn pé ẹ̀yin àwọn tẹ̀yin ń tẹ̀lé blindly, tẹ̀yin wá rí nísìn pé lóòótọ́ àti lódodo ni wọn ò wá justice, tẹ́rí pé owó ni wọ́n ń wá, wọn ò wá justice kankan, tẹ̀yin wá bẹ̀rẹ̀ sí ní sunkún nísìn, tẹ́ tún wá bẹ̀rẹ̀ sí ní bugi jẹ́ kiri, tẹ́lẹ̀ fẹ́ kó sẹ́nu tírélà. Nínú àwọn àtẹ̀yìn nísìn, ta ni ọlọ́pọlọ kíkú? Nínú àwọn àtẹ̀yìn nísìn, ta ni òkàwé? Nínú àwọn àtẹ̀yìn nísìn, ta ni dìdìrìn? Ta ni dìdìrìn afọ́fun gbẹ́mu? Ta ni olórí burúkú? Ta ni ọlọ́pọlọ kíkú? Nínú àwọn àtẹ̀yìn, ta ni IQ ẹ ti kú? Nínú àwọn àtẹ̀yìn, ta ni IQ ẹ ti fi sílẹ̀ tó ti relédè rọ sọ́run? Ẹ̀rí pé orí gbogbo yín ti dàrú, ẹ̀ṣẹ̀ wá ń sun ẹkún, ẹ wá lẹ fẹ́ bugi jẹ, ẹ wá fẹ́ kó sẹ́nu tírélà. Orí gbogbo yín ti burú. Gbogbo yín tẹ wá padà ń sọ̀rọ̀ nísìnyí, tẹ wá tínú wá bí pẹ̀lú gbogbo àwọn nǹkan tẹ́ ẹ ń gbọ́, pẹ̀lú gbogbo àwọn nǹkan tẹ́ ẹ ń rí, àtẹ̀yí tó ṣẹlẹ̀ ní corona, àtẹ̀yí tí ẹ̀yin ọkọ̀ alágbẹ̀dẹ, àtẹ̀yí tó gbé síta, tí gbogbo yín wá bẹ̀rẹ̀ sí ní sunkún nísìnyí. Ìgbà tẹ́ ti ríbi tọ̀rọ̀ ń lọ tó wá ń dùn yín nísìnyí, ẹ̀rí pé orí gbogbo yín ti bàjẹ́, orí gbogbo yín ti dàrú.
Orí wọn dàrú.
Ẹ jọ, Ẹ̀ẹ̀kan tí mo kàn fẹ́ sọ tẹ́lẹ̀, mi ò tiẹ̀ ní, mi ò ní ọ̀rọ̀ rẹpẹtẹ láti sọ. Ẹ̀ẹ̀kan tí mo fẹ́ sọ, ṣé rí, a wà ní Easter period. Ó dà pé èyí ni Good Friday. Ikùn kan fi sticker, ikùn kan fi wà ń ta, à ń ta ló ní promo promo ẹ̀. Ìwọ tó bá ra 10, a máa fún ẹ ní 10. Ikùn kan fi sticker, ikùn kan fi sticker wà ń ta o, tá ń tà, a fi ṣe promo, a fi ikùn kan fi sticker, a fi ṣe promo lọ́wọ́lọ́wọ́. Ẹni tó bá fẹ́ rà, tẹ́ ẹ bá ra 10, a máa fún yín ní 10. À ń ṣe Easter promo fún ikùn kan fi sticker.
Ẹ bá yẹn káànú tí n bá release orin ẹ̀. Ẹ bá káànú.
Láti ṣe.
Mo ti wọ studio fún wọn lẹ́sẹ̀kẹ́, mo ti wọ́n ń ṣiṣẹ́ lọ́wọ́ lẹ́kọ̀ọ́. Ah, tí mo ti bu wọn, ti fẹ́ bu wọn pa, màá fẹ́ bu yín pa. Orin tẹ́ máa gbà lọ́wọ́ mi, ẹ mọ̀ pé ẹ lẹ́ béèrè tó bẹ́ẹ̀. Bàbá Mohbad nìkan ló lè wọnú studio kan máa kọrin búyàn. Bàbá Mohbad nìkan ló ní right láti lọ kọrin. Ẹ sọ díẹ̀ nínú ẹ̀kẹ́ mẹ́nu dákẹ́. Ṣe bá bọ̀rọ̀ là ń sọ fọmọlúàbí tó bá dénú ẹ̀ á lè rí ẹ bá mi bẹ̀ wọ́n, ẹ wá bá mi bẹ̀ wọ́n o, ẹ bá mi bá wọn aláṣejù kan jẹ́ rójú ṣe ilé ayé mi, ẹ bá mi bẹ̀ wọ́n o bàbá.
Aláṣejù la wa nígbà tó fẹ́ gbowó, wọn mọ̀ wọn mọ̀ ńgbà yẹn o.
Èyí tó jẹ́ pé jẹ́jẹ́ la jókòó, jẹ́jẹ́ ń jẹ́jẹ́ jẹ́jẹ́ la jókòó jẹ́jẹ́ lì lẹ́ni ká wá gbà yín. Èyí lẹ tó wá sọ pé kán bá wa bẹ̀ wọ́n, kán wá bẹ̀ wá.
Bọ̀dá náà ti ṣẹ̀dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ yìí ti smooth láti ilẹ̀ o. Tẹ́ bá rántí níbi tí justice ti bẹ̀rẹ̀ láti ilẹ̀, tẹ́ bá rántí, ṣé ẹ mọ̀ pé jòsí ni wọ́n lẹ̀ lóko from day one? Ṣé ẹ mọ̀ pé obìnrin kan ló gun òkè wá sí platform yìí tó wá fún wa ní wrong narrative, tó sọ pé kò rí bẹ́ẹ̀? Ṣé ẹ mọ̀ pé olóṣèlú story mọ́ wa lọ́wọ́ níbí? Ṣé ẹ rántí, bọ̀dá láti?
Débi tí ó dàbí ẹni pé mo rántí ọjọ́ yẹn gan.
Yes, obìnrin kan ló wá ṣe ní story mọ́ wa lọ́wọ́, because láti ilẹ̀ ni wọ́n ti sọ jòsí lóko pa, láti ilẹ̀ ni wọ́n ti mọ oríyàn tí jòsí jẹ́, tí wọ́n ti mọ, because wọ́n for the first time ọmọ ẹ ṣe ẹ̀kú, kò tí èdè ètò ọmọ ẹ kú, wọ́n fún ẹ ní interview kó lè jáde, kó máa jáde lẹ́nu ẹ pé kò fún ẹ ní 500,000 rí o. 500, kí ló bá ọ̀rọ̀, kí ló ti bá ọ̀rọ̀ owó jáde ní ọmọ tó ṣe ẹ̀kú lọ́wọ́lọ́wọ́? Kí yóò yẹ tí ó yẹ kó ọ̀rọ̀ owó tiẹ̀ jáde nínú interview tó ń ṣe?
Ló dá tọ́ ó dọ̀, bóyá bàbá Mohbad nìkan ló dá tọ́ èmi ò tọ́ tèmi, èmi kò dá tọ́ tèmi, tèmi ò ṣe wá kú mọ́ mi lójú. Bóyá mi ò dá tọ́ tèmi, bàbá Mohbad kan ló máa kọ́ dá tọ́. Ah, bàbá yẹn ló dá tọ́ mu ẹ̀, bàbá yẹn ló ga. No, èmi ò dá tọ́ tèmi, àwọn náà bá mi tọ́ tèmi náà.
No, slogan wọn ni pé òun lọmọ ẹ kú, òun lọmọ ẹ kú. That was their slogan tó fi tó fi kó wa lọ́bẹ̀ jẹ.
Bàbá yẹn kò lè mọ nǹkan
Òun lọmọ ẹ kú. Òun lọmọ ẹ kú.
Yẹn lẹ fi dè wá mọ́lẹ̀.
Uncle Àti, mo fẹ́ rán yín létí nǹkan kan.
Mò ń gbọ́ ẹ jàre.
Uncle Àti.
Mò ń gbọ́ ẹ.
Ṣe rántí Gbàmí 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 láàgbà o, àbí kí lorúkọ orin tó ń kọ́kọ́ yẹn?
À ń gbọ́ ẹ. Gbàmígbàmí la máa ní gbà o.
gbàmí láàgbà kí ni kan tó kọ́kọ́.
Gbàgbàgbà ta ni ó gbà, ta ni ó gbà, kí ni mo ṣe, kí ni mo ṣe? Ẹ̀yin ayé ò mọ nǹkan tẹ́ ẹ ti bàjẹ́ láàrin orin tí èmi àti bàbá ṣe pé bàbá ẹ gbọ́, ẹ gbọ́, ẹ̀yin Ẹ lè ní kí bàbá petition mi o lórí orin tí mo ṣe pé mi ò sign kankan pẹ̀lú wọn.
Ẹ àwa dá àwa dá yín lóhùn. Wá ní ká sọ díẹ̀.
Èmi àti bàbá ò ní agreement lórí orin tá a ṣe, and it's my studio.
Ẹni tí wọ́n fẹ́, ẹni tí ṣé jòsí tí wọ́n fẹ́ sue ló fẹ́ petition yẹn kan? Ṣé jòsí tí public máa sue? A máa sue jòsí à petition jòsí.
Àti ṣé èmi mo dẹ̀ lórin, orin mi ni, èmi mo lórin. Tẹ bá fẹ́ gbọ́ kẹ́ ẹ gbọ́, èmi mo lórin, àbí ta ló lórin?
Ẹ̀yin lẹ lórin jàre.
Èmi mo lórin.
Ẹ gba ₦1 lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin lẹ gbogbo owó tó ná, ẹ̀yin lẹ ná. Studio yín ló ti lọ kọ́.
Wọ́n gbowó lọ́wọ́ mi, owó tó fi lọ sí studio, mo fún wọn lówó tó mo manage wọn, mo expensive, mo sanwó studio tó lọ ya fọ́tò.
Ó gba hòtẹ́ẹ̀, ẹ gba hòtẹ́ẹ̀ fún jòsí.
Mo gba hòtẹ́ẹ̀lì, ẹ̀hẹ́n, mo gba hòtẹ́ẹ̀lì, mo dẹ̀ náwó ẹ̀, mo tún ní kó lọ ṣe photoshop, kó lọ ya fọ́tò.
Tèmi ká ní pé, tèmi ká ní pé ẹ ti mọ̀ pé síbẹ̀ CEO níṣẹ́ àìníṣe gbogbo yẹn náà, ẹ̀yin ò mọ̀ pé síbẹ̀ CEO ló jẹ́.
Iṣẹ́ ẹ ṣe tó mi inú ẹ ṣe tó mi lórí fún bàbá Mohbad ní ẹ ṣe kankan. Ẹ mọ nǹkan tí mo ṣe láyé ìyá bàbá Mohbad, orin tó ń kọ èyí, voice mi, èmi àwa la fún wọn ní voice tó ń lọ fi ń kọrin sìn. Ìgbà táwọn ti ń kọrin káàkiri lábẹ́lé, àwọn náà àwa mọ̀ pé ó yẹ káwọn ní studio ń da yìí. Ẹ já gbórin wa jàre.
But bàbá lounge gan, bàbá ti sún bí gbogbo five star hotel tó wà ní lẹ́kọ̀ọ́ tán o. Bàbá jáyé.
Ṣì wá ń bí o, Mr. Lati.
Ṣe kò jẹ́ rójú ṣe lé ayé mi, ẹ bá mi bẹ̀ wọ́n o.
Introduction.
Introduction.
This is Mohbad.
This is Mohbad.
Sọ díẹ̀ nínú ẹ̀ kó gbẹ́nu dání.
Àwa nìyẹn o, àwa nìyẹn o.
Láti sẹ́, kí ló dé tí wọ́n lè sọ orúkọ ara wọn tí wọ́n? Why is he saying this is Mohbad dad?
Àwa nìyẹn o.
Ọmọ ẹ̀dìyẹ tọ ọ̀yá ẹ̀ o. Ìjẹ̀ṣà tó kọ̀ tó lóun ò jẹ̀kọ́ yọ. Ẹ bá mi wí fún.
Orin wa ṣáà ní ajá gbọ́dọ̀
Ebi bá ti dé, kò sẹ́ni tó máa kọ́. Ó ṣe kábà ló ní.
Máa jó sórin ìwìn, èmi ṣàlẹ̀ kọ́ fún ìṣe ní jó
Bọ̀dá tí ó dà yín, bọ̀dá láti àwọn public kan kò mú ọ̀rọ̀ pé gbogbo public kan ló ń lórí kan.
Mo ṣì wá ń bí o.
Ẹ ká Mo ń bọ̀ jàre.
Mo ṣì wá ń bí o.
Ah, Crush Queen, mo ń bọ̀ jàmọ̀ adarí lóhùn jàre, má bínú mà.
Ẹ ti gbàgbé mi.
Crush Queen ló nìkan.
Ẹ ó yẹ sáré sọ̀rọ̀ ẹjọ́.
Mo ní wípé bá a ṣe kàwé lórí platform wa, òyìnbó kan wà tí èmi dì mú ṣinṣin lọ́dọ̀ àwọn tó máa ń sọ òyìnbó. Mo gbá mú báyìí ni ṣẹ́rí òyìnbó yẹn sọ, ó ní, "He who laughs last Best."
Laughs best.
Àwa la ní ẹ̀rín ìgbẹ̀yìn, wọ́n ti jó lọ wájú àwa báyìí lálẹ́ ẹ̀rín ìgbẹ̀yìn. Níjọ́ kìíní àná tẹ́ ń sọ àwa lọ́wọ́ mú, tẹ́ ń sọ àwa lọ́wọ́ mú, tẹ́ ń tẹ̀ mọ́ wa lára, bọ̀dá láti yóò dùn wá wégun, ṣùgbọ́n Ọlọ́run ló kàn mọ̀. Ọlọ́run gbà fún yín, a dẹ̀ gbà fún yín.
Mo ní ká má ṣe náà, èmi nígbà yẹn mo wò pé ká má ṣe, ká má dàrú ni.
No, ó dáa bẹ́ẹ̀, mi ìbú yín, mo ń sọ fún yín the mind of so many people. A lot of us felt bad. A lot of times I will call, ẹ ti kọ́ ti fóònù mi létí bẹ́ẹ̀ méjì rí. We will call and want to say one or two.
Ó yẹ, má bínú, ẹ má bínú.
No, mi ìbínú sí, ah, well, àti ẹbí fúnra mi mo pè yín. A lot of us, we want to say one or two things. Ó máa gbé wa nú báyìí because adáwó, ṣùgbọ́n àdáwó nítorí
Ẹ lè béèrè owó yín mi, ẹ lè béèrè ibi tó náwó yín sí, ẹ ní right láti béèrè ibi tó náwó yín sí, ẹ ní right ẹ.
No, àmọ́ torí ìdí tó ṣe ń ta wá lára ni pé adáwó, adẹ̀wò pé n tá adáwó, ká mọ ohun tó ń ṣẹlẹ̀ sọmọ ẹ̀, ká mọ ibi tó bá dé lára ṣe máa ń ta wá. Bọ́ tó bá di pé wọ́n ń bu yín, wọ́n ń sọ̀rọ̀ sí, wọ́n ń ṣe àfẹ́ sọ̀rọ̀ ẹ̀ nírọ́, adẹ̀gbá ká mú.
Ẹ má bínú. Ó dẹ̀ ti get started, ẹ kó mẹ́, ó ti get started.
Ẹ lérò lẹ́yìn, not because ẹ mọ̀ ọ́ ṣe bọ̀dà láti, ṣùgbọ́n Ọlọ́run gbà fún yín. Mo kọ́kọ́ fẹ́ kẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀. Ọlọ́run gbà fún yín ní apọ̀ lẹ́yìn yín.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ṣùgbọ́n nǹkan kan ní kọ́ mọ̀ o, gbogbo ibi tí wọ́n ń lọ yẹn, mi mọ̀ pé láti táwa mọ̀ ó ní láti tó ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, because you've given them a long rope and everybody knows. Ṣé wá rí ojú rè ti gbogbo wa, èyí tó ń bẹ̀rẹ̀ ẹ̀sìn wọn, ah, àpẹẹrẹ òní.
À gbé síta, àgbẹ̀ ẹ̀sìn yẹn, a máa jọ fẹ́, àjọ máa ṣojú jọ máa ti gbogbo wa ni. Ọ.
Àhá, ẹni tó bá tó ṣé ẹ rí bí wọ́n ṣe yín ohun wọn sílẹ̀ ní bọ̀dá láti ohun wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ bí ajárí kìíní ni wọ́n máa gbó bí ẹjẹ́ gbogbogbogbogbò lẹ́nu bí ijọ́ 3, ijọ́ 2 3 sẹ́yìn, wọ́n yín ohun wọn lẹ̀ lè sọ pé àwọn náà ń sọ̀rọ̀. Gbogbo wọn báyìí, ara wọn balẹ̀ bíi pé wọ́n da omi tútù sí wọn lára ni. Ara tí ó ti ń tell, it's telling on them already. Wọ́n dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Wọ́n ní wọ́n fẹ́ padà sí òyìnbó tí mo kọ́ sọ wípé he who laughs last laughs best.
Ẹ ṣé gan.
Sùúrù dáa púpọ̀.
Thank you.
Well done, Bọ̀dá Láti, and I really appreciate your patience.
Ẹ ṣé.
Thank you.
Bye.
Thank you, ma. Thank you, ma.
Ẹ bó ṣe rí àti Crush Queen, ó yá, ẹjọ Crush Queen. Ah, tó bá yẹ pé mi ò tí ì tẹ́ sí kọfí lójú ni bó ṣe rí Crush Queen, ó máa ti pè mí, "Mr.
Mr. Lati.
Lati, ṣó yẹ kẹ́ ẹ gbarú Crush Queen yẹn láyè lórí platform yín? Ṣó yẹ kẹ́ ẹ gba àwọn tóun bá ń bájà, kẹ́mi náà máa bá a bájà?" Nǹkan tó fẹ́ sọ mí dà nìyẹn. Á ti pè mí, mo jẹ́rìí ẹni tí mo ní ooo, ṣó yẹ kẹ́ ẹ gbarú Crush Queen yẹn, Mr. Lati? Àwọn èèyàn ń drag yín, àwọn èèyàn ń drag yín. Èmi ò lè drag yín ṣá o, wọ́n ń tàn mí. Èmi wá fẹ́ orí social network ni. Ah, kí n ṣe tí máa ṣe bẹ́ẹ̀, kí n bá tèmi lọ. Mo fẹ́ kú sọ online ni, ẹ̀yin lẹ fẹ́ para yín sọ online. Crush Queen, ẹ sọ̀rọ̀, mi ò ní issue pẹ̀lú Crush Queen. You free to go anywhere you like.
God bless you, brother. Ah, ariwo wà mí ní I enter kitchen. God bless you, God bless you. Mo fẹ́ fi tọ̀wọ̀tọ̀wọ̀ sọ fún gbogbo public wípé Joseph Alọ́ba ò jẹ́ lọ. Mo fẹ́ fi tọ̀wọ̀tọ̀wọ̀ sọ fún gbogbo àwọn tó dáwó sí GoFundMe. Tẹ́ bá lè inbox mi tó wà ní diaspora, lọ prepare evidence yẹ toró máa loud gan. Mo fẹ́ fi tọ̀wọ̀tọ̀wọ̀ sọ fún gbogbo àwọn tó dáwó sí Wema Access Bank account, trace ọjọ́ tó dáwó sí.
Ló bá tán. Ṣebí nǹkan tẹ́ fẹ́ nìyẹn.
Mú proof of payment ẹ sẹ́gbẹ̀ẹ́. Is going to be loud. Ẹ jẹ́ kí n tútù sọ. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, tẹ́ ẹ dáwó sínú GoFundMe, tó rántí ọjọ́ yẹn, wá proof ẹ jáde, keep ẹ̀, ó máa loud.
Ló bá get finish.
Joseph Alọ́ba ò jẹ lọ.
Ló bá get finish. Ló bá tán.
Joseph Alọ́ba ò jẹ lọ.
Ló bá tán.
Mi ò kiri platform fún ọ̀rọ̀ GoFundMe, mo kiri platform márùn-ún, so ó gba ẹnu mi.
Wọ́n gba wọ́n dẹ̀ gba dẹ̀ndẹ̀ lórí ìkànnì yìí gan, wọ́n gba dẹ̀ndẹ̀, wọ́n gbà mí gbẹ́ bí wọ́n gbà mí gbẹ́.
Wípé àwọn kan wá So wípé àwọn kan wá dìde, wọ́n ní ṣé wọ́n force wa ni, kóró gba lẹ́nu yín. Ẹni tó bá sọ bẹ́ẹ̀, kó jẹrà mú ẹ lẹ́nu. Ẹni tó bá sọ bẹ́ẹ̀, public funds, Joseph Alọ́ba, ah, wàá káwọ́ sẹ́yìn o. Ó tí gbọ́, wàá káwọ́ sẹ́yìn, wàá káwọ́ sẹ́yìn, ṣàlàyé nǹkan tó fi $28,600 ṣe. Keep your evidence, my people.
Ń tọ́.
Keep your evidence.
Ń tọ́.
It's going to be long. It's going to be loud. Special Fraud Unit, EFCC, Joseph Aloba, wàá gba lẹ́tà.
Ló bàtàn.
Special Fraud Unit l'Ékòó, EFCC l'Ékòó àti Àbújá, Joseph Aloba, wàá gba lẹ́tà. Wàá gba lẹ́tà of misappropriation, embezzlement of public funds. Joseph Aloba Ọlábàmíwò, carpenter oníframe tọ́nu.
Ẹ bá ń pa tap, ẹ bá ń pa ẹ bá ń pa tap, wọ́n ti ń flag kìíní, ẹjọ́ ẹ bá ń pa tap
Wàá gba lẹ́tà.
It's a serious issue.
ẹjọ́.
They don't know that.
So tí wọ́n bá ń tọ̀ ẹ́, Prince Adeniyi, ẹ má jẹ́ gbàgbé ẹ DM mi, àjọ wà ní UK ní. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní UK, tẹ́ bá dáwọ́, DM me, go and sort out your evidence. Joseph Aloba ò jẹ́ lọ, àbẹ̀rù anybody. Ìwọ pẹ̀lú àwọn wo? Ah, eré lẹ́pẹ́ ni.
Ẹ ṣé jàre. Thank you.
Gbogbo ọ̀nà la máa fi wá justice yìí, Mr. Lati.
Jẹ́ ń pàtẹ́wọ́.
Ẹ̀gbọ́n mi.
Àwọn nǹkan tó máa ń bí wọn nú leléyìí. Gbogbo nǹkan tó bá ń bí inú ni máa máa ṣe látòní lọ. Nǹkan tó bá ń bí inú òun lèmi máa máa ṣe.
Olórí ẹbí. Olórí ẹbí, ṣe fẹ́ gbọ́?
Ẹ jẹ́ ń pàtẹ́wọ́ fún yín. Torí tó bá máa pè mí, tó ń pè mí gbà á ní à bọ́dá láti Mr. Lati, òun rí yín, ẹ tún pàtẹ́wọ́ fún God Crush Queen. Ó ń sọ̀rọ̀ bàbá lọ́ba, bàbá tó jẹ́ pọ́mọ ẹ̀ kú, bàbá tọ́mọ ẹ̀ kú yẹn náà fi ń gbé wa gbogbo.
Mr. Lati, Mr. Lati, ṣe fẹ́ gbọ́? This justice, over 920 people are here. My people, make una relax. We will fight this justice from different angle. From different angle. Ṣé 3 seconds video ni kí Yomi máa bá yẹn lọ? Public funds, àwa fèsì ẹ̀. Joseph Aloba ò jẹ́ lọ, Mr. Lati, he will answer.
Ẹ sọ mí di wèrè. Ẹ ṣe show fún mi everyday, máa ṣe show fún mi everyday.
Joseph Aloba, wọ́n ní bó ṣe move owó,
Bí ẹ pé mi mo pa Mohbad, ẹ ní kúre.
evidence bó ṣe move owó láti Access lọ sí Wema Bank ẹ, ó wà nílẹ̀.
Gbogbo ẹ ti wà ńlẹ̀ mi báyìí, ó wà lọ́wọ́ wa mi báyìí.
Gbogbo ẹ Àbọ̀ mọ́ ni gbogbo ẹ ti wà bó ṣe move owó láti Access lọ sí Wema Bank.
Tí ẹ bá dánú bí mi, màá ṣí wọn lẹ̀, wọ́n da gbogbo ẹ̀ síta. Màá ṣí wọn lẹ̀, wọ́n da gbogbo ẹ̀ síta.
Ṣé torí pé àwọn ẹ̀rọ Evidence ẹ wà nílẹ̀. Ta ló bẹ̀rù ẹ? Ìwọ láì mórè èèyàn játijàti. A fún ẹ lówó kó fi get justice fún Mohbad, ó ń ṣe bùlá. Ah, wà á káwọ́ sẹ́yìn. Ṣé wọn àwọn tó ṣe ń tọ́ ẹ, àwọn critical criminal tó ń tọ́ ẹ, tó ní ṣe òfọ́ọ̀sì wọn ni? Ó mọ tún mọ misappropriation of public funds ni. Public la pé ìwọ nìkan láàrin public ó lè survive ẹ. You will account for the money. Accountability ẹ wàá ṣe ó rí bí sásí. Ṣé bí wọn ló fún wọn ní power of attorney? Ìyẹn ìwọ náà ló máa dáhùn. Bukky Jesse gan á dáhùn ní UK. Ah, ah. Ayọ̀délé Fámúyìwá gan á dáhùn l'Amẹ́ríkà. Gbogbo èyí tẹ́ jẹ́ board of trustee, ẹ káwọ́ sẹ́yìn, ẹ ṣàlàyé bẹ́ẹ̀ ṣe ná 28,600. Eré lẹ́pẹ́ ni. Ah, tá a bá dákẹ́ fún yín, kì í ṣe tójó. We just dey look una now. We go tell una say school no be scam. We went to school for a reason. Ọpọlọ yín dọ́ta ni. Tálẹ̀ ń bá ṣe. Ah, kọfí kan oníkun àgbè elépè justice for Mohbad. Mo lọ sí platform ẹ̀gan, mo lọ kiri just, mo lọ kiri GoFundMe kẹ ṣọ́ọ̀ṣì gbàgbé ni àbórí kan fí òpè ni. Ta ló ń bẹ̀rù yín? Ṣé yá wèrè ni? Joseph Aloba wọn ni wọn ò lè sọ̀rọ̀ sí. Abẹ́fẹ́ họ́ọ̀gì transformer tó níná nú ni. Màá tún sọ, ẹ̀yin public, ẹ farabalẹ̀, ẹ gbọ́ mi. Tó bá mọ̀ wípé o contribute sí GoFundMe, wá evidence ẹ jáde, kó inbox mi.
Ìwọ tó bá wà ní Nàìjíríà bí diaspora tó san náírà sínú Access Bank baba Mohbad, wá evidence yẹn jáde, kó inbox mi. Ẹ má bẹ̀rù, it's going to be long, you will account for it. Òun àti tani. God bless you, brother.
Bó ṣe rí.
Say that again, mama. Lóòbàtàn. Who is next? Bó ṣeré, let's have you.
Ẹ wo bí o Eléyìí tá a ṣe is part of fracas là ń ṣe o, fracas ni o.
Ẹ ṣe.
Ẹ̀yin wèrè tẹ́ ń stream mi, mò ń sọ fún yín, ẹ̀yin lẹ béèrè fún ká fracalize everything. Bó ṣe máa lọ nìyẹn, a máa fracalize ẹ̀, ó máa tabalẹ̀ àtaboko. Ìyẹn is part of fracas, ó ti yé yín. So ẹ gbà kẹ́ fomi lò lókù. Ẹ̀yin lẹ place order, ẹ̀yin lẹ place order fún wàhálà. Jẹ́jẹ́ mi mo jókòó ni mo di àwọn èèyàn lọ́wọ́ mú, mo di àwọn ọmọ àwọn tó bínú kúrò lórí platform yìí lórí pé mo dì wọ́n lọ́wọ́ mú. Àwọn tó dúró ló sì dúró tì mí lọ́rùn. Mi ò dẹ̀ lè para mi nítorí ọ̀rọ̀ bàbá. Are you getting my point? Mi ò lè para mi rárá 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 lórí ọ̀rọ̀ bàbá. Ẹ ti yé yín bẹ́ẹ̀ ń sìn. So ẹ̀yin lẹ place order, order tẹ play lẹ́ ń gbà. A máa
You gave them a long rope. You gave them a very long rope.
Wọ́n place order láti Temu. Wọ́n place order láti Temu.
Máa ẹ ká sùn jáde.
Olórí ẹbí, ẹ ṣé sà, ẹ kú àtàárọ̀, ẹ kú ohùn. Mo ti rẹ́.
Bó ṣe rẹ jẹ fún ní one minute jàre, ó yẹ tètè sọ̀rọ̀ bàbá.
Ok.
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ̀rọ̀ tí ó pọ̀ níṣẹ́ rí ẹ̀yin gangan, Ọlọ́run ò ní dá yín lẹ́bi lágbára Ọlọ́run. Láti ilẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwa tá a jẹ́ followers yín, ọ̀pọ̀lọpọ̀ wa mọ̀ tọ́, a mọ̀ pé nǹkan tí bàbá yìí ṣe, bàbá yìí ò deserve ẹ̀. Tẹ́lifọ̀dì bá ti wá sọ̀rọ̀, ẹ̀yin gangan ẹ̀ máa ní ẹ dákẹ́, ẹ kúrò lọ́rọ̀ bàbá, pé everybody fún ayé lé bẹ́ẹ̀nu bẹ́ẹ̀nu tí wọn ò sí káwọn tí ń tẹ̀lé wọn, ẹnu títí yín káwà làpọ́nlé tán rí gbà tán rò pé bẹ́ẹ̀ àwọn làwọn níyì. Láti ilẹ̀, Mohbad ò ní lọ́ọ̀yà, ẹjẹ́ àsòtọ̀rọ̀. Mohbad father, bàbá Mohbad ló gba àwọn tá à ń gbà yìí. Public gba lọ́ọ̀yà fún bàbá Mohbad. Kí ni bàbá Mohbad ṣe? Ká ní pé Mohbad bá ní lọ́ọ̀yà ni, kò yẹ kọ́rọ̀ rí báyìí. Mr Yomi nìkan lọ́sẹ̀ gbò fún Mohbad, ló jẹ́ ká máa wádìí, ló jẹ́ ká máa fàdí Mr Yomi. Ẹ jọ̀ọ́, kí gbogbo àwọn èèyàn dákun, kán jẹ́ ká support Mr Yomi, tàbí kí wọ́n á di lọ́ọ̀yà mọ́ lọ́ọ̀yà Mr Yomi.
All right.
Ká lè bá ìdílé justice. Ọlọ́run ṣàánú wa.
Ẹ ṣe gan. Ó yá, bó ṣe rè mà.
Hello, olórí ẹbí, ẹ ṣé, ẹ kú ètò, ẹ kú àtàárọ̀. Mo ti rẹ́rìn, mo forí gbálẹ̀ torí mi rí yín kẹ́ bínú báyìí rí.
Ah no, fracas yóò yàtọ̀.
Ah ah, mo gbogbo last year títí mọ́ ọdún yìí, tí anybody bá fẹ́ sọ̀rọ̀, ẹ máa fún wọn ní sùúrù. And ṣe rí bí olórí ṣe máa ń ṣe, ẹ jẹ́ olórí ẹbí lásán, orúkọ ló ń ròyìn, and pé tàìlè sọ̀rọ̀ kì í ṣe bí ìtọ́jú.
Mọ́mì Mọ́mì, ẹ sọ̀rọ̀ tó tọ́. Ta ló